Ṣe rí ohun tó burú jù ní kíyàn ṣẹ̀ kó má mọ̀ pé òun ṣẹ̀, ìyẹn burú. Apology tí mọ́mù Tọ́léyà ṣe lánàá, mo wò fúnra mi, is not apology. Nílẹ̀ Yorùbá, wọn kì í máa ń rí ọba fín. Lọ́dọ̀ tiwa lẹ́gbàá, tá a bá lọ sí Ẹ̀gbá, tí kábíyèsí bá pè wá, bàbá ìmọ̀mọ̀ Ẹ̀gbá tàná tó kú, 98 years ni wọ́n lò. Síbẹ̀ náà wọ́n ó dọ̀bálẹ̀ níwájú kábíyèsí báyìí, wọ́n ó dẹ̀ àákí kábíyèsí, gbogbo wa náà lájọ kúnlẹ̀ lájọ kí wọn. Bàbá tèmi náà débẹ̀, 90 years ni wọ́n, wọn ò ṣe tiwọn ní lọ́tọ̀. Àwọn bàbá ilẹ̀ Yorùbá, wọ́n ní arọ́bafín ni.